Ẹ tún kú lé gbogbo tẹ́tí náà àǹfààní láti mọ́ gbọ́ wa. Òpómúléró TV rèé, níbi tí a ti mọ́ tún kẹ̀kẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pàbí abidun àwọn èwe Yorùbá eléyìí tó ṣeé ṣe tá ń ṣàlàyé ẹ̀ fún wa, tó sì nítumọ̀, tó dé tán dé, tó lọ tó sàn án. Yorùbá bọ̀, wọ́n ní ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Kí ni tí Yorùbá gbà lérò nípa òwe ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli yìí? Ni pé àṣesílẹ̀ làbọ̀ wá bá ní tá a ṣe sẹ́yìn tipẹ́ tá a rò pé ó ti di ìtàn gbà míì, a máa padà wá dá wàhálà sílẹ̀, dá ìdààmú sílẹ̀ nínú ayé ẹni. Àfi ká má hùwà ìbàjẹ́ o. Wọ́n ní ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba yóò bá rí tọ̀run wò. Ìyẹn 20 ọdún, ní tá a ṣe sẹ́yìn sẹ́yìn fógún ọdún, ìwà ìbàjẹ́ tá a wù sẹ́yìn fógún ọdún, a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Wọ́n ní oore ló pé, ìkà ò pé. Kò sóore tá a ṣe tá a ní gbà, kò sí ìkà tá a ṣe náà tá a sì ní gbà. Ní tí àwọn àgbà Yorùbá gbà lérò pẹ̀lú àwọn ìwọ̀n ọ̀rọ̀ àti àwọn òwe eléyìí tẹ́ láǹfààní láti gbọ́ ònu wo, ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Ẹ ká ṣe rere, ká ṣe ń tó tọ́, ká ṣe ń tó yẹ. Ẹ ṣeun tẹ́ ń wà tẹ̀sí ń tẹ́tí sí wa.